Ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa gbókìkí rẹ̀.
Alpha, Omega, ìwọ làwa fìyìn fún o Bàbá. Ìwọ làwa fìyìn fún o Bàbá.
Alpha, Omega, ìwọ làwa fìyìn fún o Bàbá. Ìwọ làwa fìyìn fún o Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé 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 Bàbá.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó gbọ́ àdúrà wa.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ènìyàn yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Bàbá sọ́ba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀, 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 kárí ayé.
Ẹ bá mi ra bàbá sọ́ba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀, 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 kárí ayé.
Ijó pàrékè Olúwa.
Pàrékè.
Ijó ẹ pàrékè Olúwa.
Pàrékè.
Kábíyèsí bàbá. Iṣẹ́ ni oníṣẹ́ ìyanu wá sátìrẹ́ nínú ìlọ. You are worthy to be praised.
Kábíyèsí bàbá. Ìwọ ni oníṣẹ́ ìyanu, sáńtà tìrẹ you praise the Lord. You are worthy to be praised.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga.
Ẹgbéga o, ẹgbéga o, ẹgbéga o, ẹgbéga.
Ọba tó ní ayé.
Lórí ayé.
Ọba tó ní ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run. Mójúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, òkè lẹ́yìn onígbàgbọ́, máa gbé ọ̀gá.
Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ijó ọpẹ́ rẹ dà o bàbá.
Ijó ọpẹ́ mi rèé. Ijó ọpẹ́ rèé.
Ijó ọpẹ́ rẹ dà o bàbá.
Ijó ọpẹ́ mi rèé.
Ẹ̀jọ̀ táyé pé lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ̀jọ̀ táyé pé lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé lọ.
Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ.
Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Àyà fásọfà, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fásọfà, Ọlọ́run mi, wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Àyà fásọ̀rọ̀, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fásọ̀rọ̀, Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe mi màá ṣe, kì í ṣe agbára mi, kì máa ń ṣe títóbi rẹ. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Kì í ṣe Jésù lẹ́ẹ̀mẹ́ta ipò Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ pé agbára rẹ ni, títóbi rẹ ni, ìwàláàyè rẹ ni, àánú àti ìrọ̀fẹ́ rẹ ni mo rí gbà tí mo wà láyè láàyè lónìí, pàápàá jù láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́ àti láti lè gbé orúkọ rẹ ga. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí tó rí wípé kí ni àánú, oore ọ̀fẹ́ àti tóbi àti agbára rẹ ni, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ni, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepé rẹ ni nínú ayé mi ni mo fi ní àǹfààní àti lè wà níwájú rẹ ní ọjọ́ tòní, láti lè yìn ọ́, láti lè fògo fún orúkọ rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbóhùn rẹ, láti lè mọ̀ nípa ìdarí àti ìtọ́ni rẹ, láti lè mọ ìfẹ́ rẹ àti láti lè dolo, láti lè jálágbára nínú rẹ ní ọ̀tun. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà tí wọ́n ṣe nínú ayé mi àti nínú ẹnì kọ̀ọ̀kan wa tí ń bí àti ní àti wọ́n wa tí wọ́n wà. Ògo ni fún orúkọ rẹ, fún ọ̀rọ̀ rẹ tí òun kọ́ lápá nínú ayé wa. Ọmọ ṣe Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, alágbára gíga, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń lọ kà nínú ìwé Kólósè orí 2, ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 8. Kólósè orí 2, ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 8. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa,
Nítorí náà, bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa,
bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀.
Bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀.
Kí ẹ sì fi gbòǹgbò múlẹ̀.
Kí ẹ sì fi gbòǹgbò múlẹ̀.
Kí a sì gbé yín ró nínú rẹ̀.
Kí a sì gbé yín ró nínú rẹ̀.
Kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín.
Kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín.
Gẹ́gẹ́ bí a ti kọ́ yín.
Gẹ́gẹ́ bí a ti kọ́ yín.
Kí ẹ sì máa pọ̀ nínú rẹ̀.
Kí ẹ sì máa pọ̀ nínú rẹ̀.
Pẹ̀lú ìdúpẹ́.
Pẹ̀lú ìdúpẹ́.
Ẹ máa kíyèsára.
Ẹ máa kíyèsára.
Kí ẹnikẹ́ni kí ó má ṣe fi ìmọ̀ àti ẹ̀tàn
Kí ẹnikẹ́ni kí ó má ṣe fi ìmọ̀ àti ẹ̀tàn
asán dì yín ní ìgbèkùn.
Asán dì yín ní ìgbèkùn.
Gẹ́gẹ́ bí ìtàn ènìyàn.
Gẹ́gẹ́ bí ìtàn ènìyàn.
Gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé.
Gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé.
Tí kìí ṣe bí ti Kristi.
Tí kìí ṣe bí ti Kristi.
Amen.
Amen.
Tá bá wo ẹsẹ̀ Bíbélì tí a kà lónìí, ó sọ fún wa nípa ìgbàgbọ́ èyí tí a gbà nípa Kristi Jésù. Ó sọ nípa ìbáṣepọ̀ wa pẹ̀lú Kristi Jésù. Ó sọ nípa ìjẹ́wọ́ ìgbàgbọ́ wa pẹ̀lú Kristi Jésù, nínú Kristi Jésù. Ó wá sọ nípa ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run. Nítorí pé ẹni tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ẹni tó sì gbàgbọ́ nínú Kristi, ẹni tó sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, òun jẹ́ ẹni arìnrìn àjò pẹ̀lú Ọlọ́run. Nítorí pé a kọ́ wípé nípasẹ̀ Jésù Kristi làwa fi di ọmọ Ọlọ́run. So ẹni tó bá ti di ọmọ Ọlọ́run, ó túmọ̀ sí wípé kí ni, òun àti Ọlọ́run ni wọ́n jọ jẹ́ arìnrìn àjò papọ̀. Amen. So ní ẹsẹ̀ 6, kí ló sọ? Nítorí náà, bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀. So gẹ́gẹ́ bí a ṣe gbàgbọ́ wípé Jésù Kristi òun ni Olúwa àti olùgbàlà aráyé, òun sì lẹni tó kú tó sì jíǹde fún ìgbàlà aráyé. Ẹ̀jẹ̀ rẹ̀ la ta sílẹ̀ láti bà gbogbo tí ń ṣiṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá àti ègún àti májẹ̀mú gbogbo run pátápátá. Ẹ̀jẹ̀ rẹ̀ la ta sílẹ̀ láti mú wa bọ́ padà, láti mú wa padà bọ̀ sípò láti jẹ́ ọmọ Ọlọ́run padà. Ẹ̀jẹ̀ rẹ̀ la ta sílẹ̀ àti ìyà tó jẹ, òun ló sọ wá di ẹni tó jẹ́ wípé kí ni, ó bọ́ lọ́wọ́ ègún ọjọ́ kìíní àná tí ènìyàn gbà forí kó nínú ọgbà Édẹ́nì. Ẹ̀jẹ̀ rẹ̀ tá a ta sílẹ̀, òun ló sọ wá di ẹni tó jẹ́ wípé kí ni, a tún padà wá di ẹni tí ó lè ń wá ojú rere Ọlọ́run, tó lè dúró níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí ti gbani nínú ọgbà Édẹ́nì. Bó jẹ́ jẹ́ wípé kò fi gbogbo ẹ̀dá bákan náà bí ti tẹ́lẹ̀ wípé kí ni, tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọlọ́run máa wá sínú ọgbà Édẹ́nì ní gbogbo ìrọ̀lẹ́ láti á máa gbatẹ́gùn pẹ̀lú àwọn ènìyàn, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ mọ́ nísìn. Ṣùgbọ́n ìtọ́wá wà nísìn, ó tún ju ti gba Édẹ́nì lọ, nítorí pé kí ni, kì í ṣe pé ní ìrọ̀lẹ́ nìkan lọ́lọ́run máa wá láti á máa darapọ̀ mọ́ ènìyàn, láti máa bá ènìyàn rìn, ṣùgbọ́n àti àárọ̀ àti ọ̀sán àti alẹ́ àti òru, kò sígbà tí Ọlọ́run kì í ṣe kí ni o, kì í wá pẹ̀lú ènìyàn láti máa bá rìn, láti máa bá sọ̀rọ̀, láti máa bá jẹ, láti máa bá mu. Èyí ló fa ìdábọ̀ tó jẹ́ wípé kí ni, ìgbàkúgbà tó bá wù wá la lè gbóhùn sókè láti ké pe Ọlọ́run. Ibikíbi tó bá wù wá la lè wà láti ké pe Ọlọ́run. Nínú ọkàn wa, a lè jókòó ká sì mọ ké pe Ọlọ́run, ká sì mọ sọ àsọyépọ̀ pẹ̀lú Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi ni a fi ní àǹfààní àti lè ṣe gbogbo èyí. Nítorí túmọ̀ sí wípé Jésù Kristi yìí, ikú àti ìtàjẹ̀sílẹ̀ rẹ̀, òun ló wó ògiri tó wà láàárín àwọn ènìyàn àti Ọlọ́run. Nítorí pé láìgbà tí ènìyàn ti ṣubú nínú ọgbà Édẹ́nì nípa àrékérekè Sátánì àti ìwà ìgbéraga rẹ̀, a rí wípé kí ni ògiri kan ti wà láàárín ènìyàn àti Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi dé, ó jìyà, ó gba ẹ̀gàn, àná àfiṣẹlẹ́yà, àfikẹ́gàn rẹ̀, a sì kàn má gbélébù yẹn pé ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Lẹ́yìn ìgbà tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó lọ, ó ṣe ijọ́ 3 nínú òkú àti nínú bòjì. Lẹ́yìn rẹ̀, ó padà jíǹde, ó sì gba agbára lọ́wọ́ gbogbo àwọn tí ń jẹ́ agbára ayé yìí àti títí ọ̀run láti lè mú kí àwa ènìyàn Ọlọ́run tí a bá ti gba Kristi lólúwa yẹn pé gbogbo ayé ni o, kò sọ pé ẹnìkan, kò sọ pé Júù tàbí Hélẹ́nì, kò sọ pé Yorùbá àbí bẹ́ẹ̀ tí pé Burkina àbí Mali, kò sọ wípé bẹ́ẹ̀ tí pé Côte d'Ivoire àbí États-Unis, kò dákọ̀ orílẹ̀-èdè kan. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀, ó ti di ọmọ Ọlọ́run. So ìtàjẹ̀sílẹ̀ rẹ̀ yìí, òun ni ó sọ wá di ọmọ Ọlọ́run. Láti sọ fún wa pé nítorí náà, níwọ̀n bí ẹ̀yin ti gba Kristi ní Olúwa àti ní Kristi ní Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú ìfẹ́ rẹ̀. So tó yẹ pé lóòótọ́ ló wá gba Kristi ní Olúwa, ẹ jẹ́ pé o gbọ́dọ̀ máa rìn nínú ìfẹ́ rẹ̀, o gbọ́dọ̀ máa rìn nínú àṣẹ rẹ̀, o gbọ́dọ̀ máa rìn nínú ọ̀rọ̀ rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé kí ni àwọn àṣẹ tí Jésù pa fún wa nígbà tí ó wà láyé, àti kí ni àwọn nǹkan tó kọ́ wa nígbà tó wà láyé, kí ni àwọn òfin tó là sílẹ̀. Àwọn òfin wọ̀nyí a gbọ́dọ̀ máa ṣe kí ni o? A gbọ́dọ̀ máa pamọ́, ká sì máa rìn nínú rẹ̀. Yóò dára fún yín. Amen. So bẹ́ẹ̀ gẹ́gẹ́, tá bá ti ń pa òfin tá bá ti ń pa àwọn òfin tí Jésù Kristi pa láṣẹ fún wa, tá à ń rìn nínú rẹ̀, tá à ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ó sọ, á rí i pé àti rìn nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ à ń pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́. Nítorí wípé kí ni, kò sí òfin tuntun kan níbì kankan èyí tí Jésù Kristi mú wá, bí kò ṣe wípé èyí tí Ọlọ́run ti mú wá láti ilẹ̀ wá tó ti fi fún àwọn ènìyàn látọwọ́ Mósè wá, òun náà ni Jésù tún ṣe kí ni, ó tún tẹ̀lé. Ìkan tóun kàn ṣe ni wípé kí ni, ó sọ bí ó sọ di nǹkan ìgbàlódé gẹ́gẹ́ bí a ṣe ń ṣe lọ́jọ́ tòní. Tá a bá rí wípé báwọn èèyàn ṣe ń kan ṣe nǹkan ní tẹ́lẹ̀, so kì í ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe nísìn. Tẹ́lẹ̀, kọ́tà bá fẹ́ ríran, àtàn àwọn igi ni wọ́n máa ń lò, wọ́n sì fi àwọn nǹkan kan wé lórí bí ewé tẹ́ pé wọ́n sàná sí i. Ìsàlẹ̀ kò tún sí ìsàná gan, ó ti ní nǹkan tí wọ́n máa ń lò tí wọ́n fi máa ń sáná sí i. Ṣùgbọ́n nígbà tó dé àkókò kan, a rí i pé wọ́n tún yà, wọ́n tún ṣe yàtọ̀. Àwọn kan mọ̀ ṣe kí ni, wọ́n sì agolo, wọ́n sì wá àwọn okùn kan, wọ́n ti bọnú agolo, wọ́n wá wá àwọn kan bíi epo pupa àbí epo mìíràn tí wọ́n dà sínú rẹ̀, wọ́n wá wá kíní tí wọ́n fi sáná sí i. Láì pé eléyìí ni wọ́n fi ń ṣe ìmọ́lẹ̀ nígbà náà, kó tó di wípé ọ̀rọ̀ èmi ni bùjí dé àti látà tún wá dé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nígbà tí Jésù Kristi náà dé, ẹ̀ta bá tún wá wò, tí bá tún tẹ̀síwájú nígbà tó yá, a kúrò nínú ti bùjí àti látà, ó di wípé torch light, èyí tá à ń pè ní torch, òun náà tún ṣe kíni, òun náà tún dé tá a tún láti mọ fi ríran. Nígbà tó yá nísìnyí, ó di wípé gílóòbù gangan àti iná gangan ó ṣe kíni o, ó tún dé náà. Sọ pé bẹ́ẹ̀ náà ni Jésù náà nígbà tiẹ̀, nígbà tóun náà dé, kìí ṣe òfin tuntun ló gbé wá, ṣùgbọ́n òfin tó ti wà láti ilẹ̀ wá, òun náà ló ṣe kíni o, ló tún tẹ̀lé. So ọkàn ṣe kíni, ọkàn mú ìyàtọ̀ tuntun bá láti mú kí ó yí àwọn ènìyàn dáadáa, àti mú wípé kí àwọn ènìyàn kí wọ́n lè ní òye tó jinlẹ̀ nípa àwọn òfin, àti pé kó lè rọrùn fún wọn láti lò, láti mú wá sí ìmúṣẹ nínú ayé wọn, àti pé kí wọ́n lè mọ̀ wípé kíni bí òfin yẹn ṣe pọ̀ tó, ìdàpè ní òfin mẹ́wàá, òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn kìí ṣe kò nira rárá tọ̀ láti pamọ́ àti láti tẹ̀lé. Nǹkan méjì ló ní láti ṣe láti pa gbogbo òfin yẹn mọ́. Àkọ́kọ́ òun náà ní kíni, fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, kó sì máa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Èkejì rẹ pé fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. A rí pé nínú méjèèjì ibẹ̀ ni gbogbo àwọn òfin yòókù ó sì kíni o, ó wà.
So ìwọ tó bá ti pa òfin méjèèjì mọ́, gbogbo òfin yòókù ó ṣe kí ni? Ó pa mọ́. Á rí pé ní tí Jésù wá ṣe ni láti fi yé ènìyàn. So láti jẹ́ kó di mọ́ pé ìwọ tó bá ti pa òfin pa bí fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo ayé rẹ fi Olúwa Ọlọ́run rẹ, àti òsì fẹ́ràn méjì gẹ́gẹ́ bí ara rẹ, òní jẹ́ni tí ń dìtọ̀ mẹ́ni kejì, òní jẹ́ni tí ń bínú mẹ́ni kejì. So àwọn aṣọ ní bíbá yìí, ibi táwọn lọ kọ́ yẹn, bí kò ṣe wípé ká mọ̀ rìn nínú ìfẹ́ rẹ̀ àti àṣẹ rẹ̀ àti àwọn ẹ̀kọ́ tuntun kọ́ wa nígbà tí a wà ní ayé. Amen. Tó bá yẹ pé lóòótọ́ àti lódodo lọ jẹ́ ní tó gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ẹ pé ọmọ rẹ̀ nínú ìfẹ́ rẹ̀, ọmọ rẹ̀ nínú àṣẹ rẹ̀, ọmọ rẹ̀ nínú ìlànà rẹ̀, èyí tí ń ṣe òfin Ọlọ́run. Kì í ṣe pé ọmọ rẹ̀ nínú rẹ̀ nìkan àbí ọmọ ṣe ìfẹ́ rẹ̀ nìkan, ọmọ kíyèsí, ó sì mọ ṣàṣàrò nínú rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òrèdòrè, gẹ́gẹ́ bó sọ wípé kí ni? Má jẹ́ kí ìwé òfin kó kúrò ní ẹnu rẹ̀, má ṣe kí ni? Má ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán, ní òru àti ní alẹ́, láì sinmi àti ní àṣálẹ́. Àtàbá tún kíyèsí àwọn kan tí Jésù tó ń kọ́ wa, òun ni wípé ẹ máa gbàdúrà láì sinmi àti ní àṣálẹ́, ní ọ̀sán àti ní òru. So kí nìdí? Nítorí kí ni? Nítorí ká lè bá ní okun àti agbára láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀ àti nínú àṣẹ rẹ̀. Nítorí pé kí ni? Kí a má bàa ṣe rí ohun kan èyí tí ó gbé wa ṣubú ní kúrò nínú òfin rẹ̀ àbí nínú ìlànà rẹ̀, nínú ojú ọ̀nà tó fi ẹsẹ̀ wálé láti mọ rìn síwájú. Kí ẹ fi gbòǹgbò múlẹ̀, kí a sì gbé yín ró nínú rẹ̀, kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín gẹ́gẹ́ bí a ti kọ́ yín, kí ẹ sì máa pọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Ẹ gbọ́. Number one, kí ẹ fi gbòǹgbò múlẹ̀, kí ẹ fi gbòǹgbò múlẹ̀, kí a sì gbé yín ró nínú rẹ̀. So láì jẹ́ wípé ọba jẹ́ni tó ń gbàdúrà láì sinmi àti lásàárẹ̀, yóò ṣòro láti fi gbòǹgbò múlẹ̀, láti jẹ́ ẹni tí a gbéró nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí wípé kí ni? Àtìgbà tó bó ṣe gba Kristi ní Olúwa ní àti Olùgbàlà rẹ̀, gẹ́gẹ́ bí o ṣe gbàgbọ́, tó sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tó sì gbìyànjú, tó sì sa gbogbo pàtàkì láti mọ rìn nínú ọ̀nà rẹ̀, nínú ìfẹ́ rẹ̀, bẹ́ẹ̀ náà ni Sátánì òun náà ń dọdẹ láti gbé ọ ènìyàn ṣubú kò nínú ìfẹ́ rẹ̀ àti ìlànà rẹ̀, gẹ́gẹ́ bó ṣe ṣe ní ọjọ́ kìíní nínú ọgbà Édẹ́nì. Èyí tó fi jẹ́ wípé kí ni? Ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa láti mọ kíyèsí ọ̀nà wa. Ló sọ pé kí ẹ sì fi gbòǹgbò múlẹ̀. So tó bá fi gbòǹgbò múlẹ̀, á rí pé yóò ṣòro láì pé kí Sátánì kó gbé ọ ṣubú, kí a sì gbé yín ró nínú rẹ̀. Lẹ́yìn rẹ̀, kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín gẹ́gẹ́ bí a ti kọ́ yín. So bó la ṣe kọ́ yín, ohun tá a kọ́ yín ni wípé kí ni? Ẹ jẹ́ olótìtọ́ nínú gbogbo. Lẹ́yìn rẹ̀, ẹ gbàgbọ́, ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ẹ sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, kí ẹ sì mọ kíyèsí ohun gbogbo tí ó pa láṣẹ fún yín. Èyí tó tún wá dàbí rẹ̀ ni wípé ẹ mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti ìkọ́ni rẹ̀. So gbogbo wọ̀nyí, nǹkan tó wá tún dàbí rẹ̀, ibi tó ti gbé parí rẹ̀ nínú kí a sì mọ sí kíni, kí ẹ sì mọ pọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Ìyẹn pé ẹ mọ pọ̀ nínú Ọlọ́run, ẹ mọ pọ̀ nínú Jésù nínú ìdúpẹ́. Ìyẹn pé nínú gbogbo tí ẹ bá ṣe, ẹ jẹ́ kí ọpẹ́ yín kó mọ pọ̀. Ẹ mọ fi ẹ̀mí ìmoore hàn nígbà gbogbo. Ẹ mọ mọ rírì ohun tọ́lọ́run ṣe nínú ayé yín, kí mọ mọ rírì ohun tọ́lọ́run ṣe nínú ayé mi. Ẹnì kọ̀ọ̀kan wa ká mọ mọ rírì ohun tọ́lọ́run ṣe nínú ayé wa. Èyí tí ó ń sọ fún wa ní èyí. Yẹn ni pé láti ní gbòǹgbò nínú rẹ̀, a nídìí láti mọ kíyèsí ara, a nídìí láti mọ jálàdúrà láì sinmi àti ní àṣálẹ́, a nídìí láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń kọ́ ní òrèdóòrè ní ojoojúmọ́. Ìwé kì í á ṣe pé ká kàn mọ kọ́ ní àfẹ̀mọ́júmọ́ nìkan, àti àárọ̀, àti ọ̀sán, àti alẹ́, àti òru, àti àfẹ̀mọ́júmọ́, àgbọ́jọ́ ní tó ń kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀. Èyí ni ó sọ wá jẹni tí yóò fẹsẹ̀ múlẹ̀, tí yóò fi gbogbo múlẹ̀, tí gbogbo rẹ̀ yóò sì gbinlẹ̀, yóò sì lágbára tó bẹ́ẹ̀ débi wípé a wà jẹ́ ọlọ́pẹ́ nínú ohun gbogbo. Kì í ṣe pé a jẹ́ ọlọ́pẹ́ nìkan, a tún wá jẹ́ ẹni tó ṣe kíni, tó ń pọ̀ ní ìyanu Ọlọ́run, nítorí pé kì yóò sí ohun kan tí ń ṣe ibi tí yóò lè dé bá wa. Now, síwájú sí i, nígbà tí a bá dábò sí ẹsẹ̀ kẹjọ, ó ní ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má bàa sì fi ìmọ̀ àti ẹ̀tàn asán dì yín ní ìgbèkùn gẹ́gẹ́ bí ìtàn ènìyàn, gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé tí kì í ṣe bí ti Kristi. Ẹ gbọ́, ẹ kíyèsí kí ni o, ara. Amen. Ẹ kíyèsí ara. Kí ló fà tó sọ pé a ká kíyèsí ara láàrin? Nítorí wípé Sátánì ò sinmi láti máa dọdẹ gbogbo àwọn tí wọ́n sì gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Sátánì ò sinmi láti máa dọdẹ gbogbo àwọn tí wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tí wọ́n sì gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí wọ́n sì rìn nínú ìfẹ́ Ọlọ́run.
Sátánì ò sinmi láti máa dọdẹ àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n wá ojú rere Ọlọ́run ní àárọ̀, ní ọ̀sán àti ní alẹ́. Sátánì ò sinmi láti máa wá bò ní yóò sì gbé ènìyàn ṣubú. Amen. Ẹ̀jẹ̀ ló. Amen. Gbogbo ìgbà ni Sátánì ń dọdẹ láti gbé ènìyàn ṣubú gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ọgbà Édẹ́nì. Ètò pé Sátánì ò ṣetán láti jẹ́ kí ènìyàn kó rí ojú rere Ọlọ́run, kó rí ìgbàlà Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Sátánì kò fẹ́ kí ènìyàn kó ní ayọ̀ àti dídùn láti mọ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Sátánì gbogbo tiẹ̀ ní wípé kéèyàn máa wà nínú ìbànújẹ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Sátánì ètò tiẹ̀ ìtòhùn fẹ́ òun ni pé kí gbogbo ènìyàn kó kùnà ìjọba Ọlọ́run. So àwa ló kù sí lọ́wọ́, ẹnì kọ̀ọ̀kan wa ló kù sí lọ́wọ́ láti mọ kíyèsára kí àwọn bá ṣe jẹni tí Sátánì ó gbé ṣubú nípa àwọn ẹ̀tàn àrékérekè, nípa àwọn ẹ̀kọ́ òdì èyí tí ò ní kan ṣe pẹ̀lú títí Kristi. So báwo la ti lè mọ kíyèsára tá a fi ní ṣubú? Òun náà ni àwọn tá a ti sọ̀bọ̀ láti òkè wá nípa wípé kí ni, ẹ jẹ́ ká jẹ́ aládùúrà, number one, láìsinmi àti lásàrẹ̀. Number two, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń rántí òfin àti àṣẹ Ọlọ́run. Number three, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń ṣàṣàrò nínú òfin àti ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo. Nítorí pé kìí ṣe pé ká máa rántí rẹ̀ nìkan ní kókó, ṣùgbọ́n ká máa ṣàṣàrò nínú rẹ̀ nígbà gbogbo ní àìsinmi àti ní àṣàrẹ̀. Ìdí tó fi jẹ́ ká máa ṣàṣàrò nínú òfin àti àṣẹ Ọlọ́run òun ni wípé bàbá ṣe ń ṣàṣàrò nínú òfin àti àṣẹ Ọlọ́run sí, bẹ́ẹ̀ náà ni a tún máa ní òye tó tún jinlẹ̀ sí nípa òfin àti àṣẹ Ọlọ́run. Bàbá ṣe ń ṣàṣàrò nínú òfin àti Ọlọ́run sí, bẹ́ẹ̀ náà ni a tún máa di alágbára nínú Ọlọ́run àti láti máa ní ìgboyà sí láti máa pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́. Bàbá ṣe ń ṣàṣàrò nínú òfin àti àṣẹ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni a tún máa ní òye tó tún ga, tó tún tayọ sí láti máa kọlu àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì èyí tí wọ́n máa dojúkọ wá láti máa fi ẹ̀tàn àti àrékérekè àbí àwọn ẹ̀kọ́ tó yàtọ̀ sí ẹ̀kọ́ ti Ọlọ́run láti máa fi kọ́ wa, láti gbé wa ṣubú. A rí pé gbogbo àwọn ẹ̀kọ́ òdì wọ̀nyí, ẹgbọ́n tó sọ, ó ní ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má bàa fi ìmọ̀ àti ẹ̀tàn asán dì yín ní ìgbèkùn. Yẹn pé ẹ̀kọ́ òdì tí wọ́n ń kọ́, tí wọ́n máa fi kọ́ yẹn yẹn láti fi mú yàn lọ sínú ìgbèkùn ni, kì í ṣe nǹkan méjì. So ìnáà ni mo ń ṣe mí láàánú tí wọ́n máa ń tẹnumọ́ ojoojúmọ́. Àwọn tí yẹ pé kí ni, dípò kí wọ́n máa kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, kí wọ́n máa ṣàṣàrò ní ọ̀rọ̀ Ọlọ́run, kí wọ́n máa wábi tí òtítọ́ àti òdodo Ọlọ́run ti ń jáde láti lọ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti máa wá jìnnà Ọlọ́run, wọn ò ní ṣe. Ṣùgbọ́n kí ni wọ́n máa wá káàkiri? Wọ́n máa wá ìran káàkiri, wọ́n máa wá wòlíì káàkiri, wọ́n máa wá aládùá káàkiri, wọ́n máa wá oníṣègùn. Ọ̀nà ọgbà tí wọn ò fi ní ṣe kíni, tí wọn ò fi ní máa kọ́ wọn ní ẹ̀kọ́ òdì, ọ̀nà ìdá tí wọ́n bọ̀ tí wọ́n fi ní máa mú wọn wọnú ìgbèkùn lọ. Èyí ló mú ọ̀pọ̀lọpọ̀ tí tó fi lọ wọnú májẹ̀mú. Àmọ́ pa òfin Ọlọ́run mọ́, àmọ́ kíyèsára nípa kíkà, kẹ́kọ̀ọ́ sísàrò ní òfin Ọlọ́run láti máa wọ́ òtítọ́ Ọlọ́run rí, ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n di ẹni tí wọ́n lọ wọnú májẹ̀mú èyí tó yẹ kí wọ́n wọ̀ lọ. Májẹ̀mú tí wọ́n wọ̀ lọ, ó sì sọ wọ́n di ẹni tí wọ́n di ẹrú Sátánì pátápátá. Wọ́n máa bi àwọn léèrè pé bóyá àwọn ṣe débi báyìí, àwọn nípa ìkíyèsára náà lè fi débẹ̀. Ètò ọpọ tó bá jẹ́ni tó ń gbàdúrà láìsinmi àti lásàrè, tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó sì ń kíyèsí ìlànà àti òfin Ọlọ́run, tó sì ń rìn nínú rẹ̀, ò ní bọ́ sínú ẹ̀bẹ̀rẹ̀ tí pé inú dè àbí inú àhámọ́ yẹn. Ẹni pé mọ̀mọ́ tẹnumọ́ kinní kan, ẹ máa kíyèsára pẹ̀lú àwọn ẹ̀kọ́ táwọn èèyàn ń kọ́ yín. Ẹ má máa sọ pé torí pé ó ti jẹ́ pásítọ̀, torí pé ó ti jẹ́ wòlíì, torí pé ó ti jẹ́ ìránṣẹ́ ńlá kan náà. Àmọ́ àwọn wòlíì, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ńlá tó yẹ pé àwọn gangan fúnra wọn, ẹ̀kọ́ òdì ni wọ́n fi máa ń kọ́ àwọn ènìyàn. Wọ́n máa ń mú àwọn èèyàn lọ nú gbèkùn láì mọ̀. Tó bá jíjọ́ mi, mo rò pé àǹfààní rẹ̀ wà nítorí pé àkókò wa ti lọ láti mẹ́nu bà ẹ̀kọ́ yẹn. So ẹ̀yẹ ọ̀nà kan ṣoṣo tá a fi ní bọ́ sínú ìgbèkùn nípa àwọn ẹ̀kọ́ òdì tí àwọn kan fi ń kọ́ àwọn ènìyàn láti gbé ènìyàn ṣubú, Sátánì àtijọba òkùnkùn. Àwọn ìránṣẹ́ náà púpọ̀ ló wà táwọn gan ṣe kíni tí wọ́n máa ń ṣe yẹn. Nítorí kíni? Nítorí tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ènìyàn. Nítorí kíni? Nítorí tí wọ́n fẹ́ jẹ. Nítorí kíni? Nítorí pé wọ́n fẹ́ mọ gun mọ́tò ńlá. Nítorí pé wọ́n fẹ́ kọ́lé ńlá. Nítorí pé wọ́n fẹ́ káwọn èèyàn náà kí wọ́n mọ rí àwọn ní olówó, rí pé àyìn tó ní ọlá. So fún ìdí èyí, wọ́n ń kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ òdì láti mú àwọn èèyàn lọ ní ìgbèkùn láti lè mọ rí títí ọwọ́ wọn gbà. Ara wọn làwọn tẹ́ pé ẹ mọ kíyèsí, àwọn ara wọn làwọn tí wọn èrí ìran tó darí láyé wọn. Ẹ wòrán àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀, wọn èrí ìran tó darí. Àwọn ni wọ́n máa ń ríran kú, àwọn ni wọ́n máa ń ríran àsàn, àwọn ni wọ́n máa ń ríran wàhálà, àwọn ni wọ́n máa ń ríran ìdààmú. Wọn èrí ìran wípé Ọlọ́run ní kí n fún ọ ní mílíọ̀nù kan rí. Ìran tí wọ́n máa ń ríran ni wípé Ọlọ́run ní wípé ikú ń bẹ níwájú ènìyàn. So kóńtọ̀ nǹkan lọ wọ́wọ́ wá, káwọn fi ṣètùtù, káwọn fi gbàdúrà, káwọn fi gbàwẹ̀ fún.
Wọn ì ríran wípé Ọlọ́run sọ wípé kí ni ó rí contract kan báyìí gbà, so jẹ́ ká jọ gbàdúrà papọ̀, kí ó kẹjọ gbàdúrà kí ìyanu ó ṣẹlẹ̀. No, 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 no. Ìran tí wọ́n máa ń ríran nínú ni wípé kí ni àjẹ́, oṣó. Wọn ì ríran rí nǹkan méjì. Kí wọ́n sọ pé, "Ah, àjẹ́ kan bẹ lé yín, oṣó kan bẹ lé yín, èmèrè kan bẹ lé yín, ó kúrú, ó ga, ó dúdú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ." Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti da inú ilé onílé rú, wọ́n ti tú ìgbéyàwó púpọ̀ nígbà tí àwọn ọkọ àti ìyàwó gangan, àwọn fúnra ara wọn ò kíyèsára nípa kíkíyèsí òfin Ọlọ́run, nípa rírìn nínú òfin Ọlọ́run, àpè nípa ṣe gbogbo nípa ìdarí Ọlọ́run. Wọ́n ti fi ẹ̀tàn àti àrékérekè, wọ́n ti fi da ìdílé wọn rú, wọ́n ti tú ìgbéyàwó wọn nípa kíkọ́ wọn ní ẹ̀kọ́ òdì. Ìdílé wọn á di ìdílé tí ó sì kíni tó yapa. So èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká kíyèsára kí wọ́n bá mú wa wọnú ìgbèkùn lọ. Lọ́nà wo? Nípa kírántí òfin àti àṣẹ Ọlọ́run, nípa dídúró lórí ẹsẹ̀ wa, nípa níní gbòǹgbò nínú ìgbàgbọ́ wa nínú Jésù Kristi, nípa mímú kí gbòǹgbò wa kó túbọ̀ mọ́ gbilẹ̀, kó túbọ̀ mọ́ rinlẹ̀ sí nínú Ọlọ́run, nípa dídúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo, àti nípa jíjẹ́ alágbára nínú Ọlọ́run lójoojúmọ́. Kò sí sọ́nà méjì tàbí wá jẹ́ alágbára nínú Ọlọ́run ju pé ká máa gbàdúrà láìsinmi àti láṣàlẹ̀, ká sì máa wá síwájú rẹ̀ lójoojúmọ́, gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ní àárọ̀, ní ọ̀sán, ní òru, láìsinmi láṣàlẹ̀, láti máa wá síwájú, láti máa gbọ́rọ̀ rẹ̀. A rí pé nígbà tá a bá ṣe lè ojoojúmọ́, la máa tayọ, láti máa lékè. Nígbà táwọn ẹni bí bá dìde, a rí pé a borí wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wí, ọ̀rọ̀ yóò sì wá sí ìmúṣẹ. Ìyàwó ní wọ́n yọ lọ́nà kan, ṣùgbọ́n wọ́n sá ní kíni o, ọ̀nà méje. Amen. Ṣùgbọ́n tá bá jẹ́ni tó ń jẹ́ kí ìgbàgbọ́ wa kó ní gbòǹgbò, tá bá ní gbòǹgbò, tá bá mọ dàgbà nínú Ọlọ́run, nínú ọpẹ́ àti nínú ìkìlẹ̀, a rí i pé bí wọ́n bá yọ lọ́nà kan, ò ní sá kankan lọ́bì kankan, wọ́n tún pọ̀ wá sí ni láìmọye ọ̀nà igba. So ẹ jẹ́ ká jẹ́ alágbára nínú Ọlọ́run. Fún ìdí èyí, ní kúkúrú èdè, àwa tá a ti gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà wa, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń rìn nínú ìfẹ́ rẹ̀, nínú ìlànà rẹ̀, nínú ìtọ́ni rẹ̀, nínú ìkọ́ni rẹ̀, nínú ìdarí rẹ̀. A ti rí i pé ojoojúmọ́ ayé wa yóò máa fọ̀n fún ògo, ayé wa yóò máa fọ̀n fún rere, ire gbogbo yóò sì máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, ilẹ̀kùn ìbùkún gbogbo yóò sì máa ṣí fún wa ní ojoojúmọ́. Ẹ jẹ́ ká lọ láti gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, fún àánú rẹ lórí ayé mi, fún títóbi rẹ lórí ayé mi, èyí tó jẹ́ kí n tó mọ̀ pé ó ṣe pàtàkì láti máa kíyèsára nínú ìrìn àjò mi, bí mo ti yẹ kí n jẹ́ alágbára tó nínú rẹ̀, bó ti yẹ kí n gbà ọ́ gbọ́ tó. Àdúrà bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún àánú àti oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi, èyí tí ó tún mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ, gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè mọ bó ló ṣe ṣe pàtàkì láti lè mọ kíyèsára, láti mọ dúró nínú ìfẹ́ rẹ, nínú ìlànà rẹ, nínú ìtọ́ni rẹ, àní gẹ́gẹ́ bí ẹni tó gbà ọ́ gbọ́ tó sì gbẹ́kẹ̀lé rẹ, àní kí wọ́n bá ṣubú, àní bọ́ sọ́wọ́ àwọn ẹni bí àwọn ẹni ẹ̀tàn. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ ẹ̀mí mímọ́. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ló yẹ ọ́ bàbá o, ògo ló yẹ ọ́ Ọlọ́run ẹlẹ́dàá, ẹ̀rù jẹjẹ ẹlẹ́rù ní bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo Ísírẹ́lì mi ọmọ a gba àdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti ìwàláyè rẹ nínú ayé mi lójoojúmọ́, nípa bíbá mi sọ̀rọ̀, nípa mímú mi gbóhùn rẹ, nípa kíkọ́ mi àti nípa sísí mi níyè sí ohun gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fún àní àǹfààní àti oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Ìjẹ́ pé ìwọ fi ń kọ́ mi ní ojoojúmọ́, òfin tọ́ mi ní ojoojúmọ́, òfin sí mi ní èsì ìfẹ́ rẹ àti àṣẹ àti ọ̀rọ̀ rẹ ní ojoojúmọ́, láti lè mọ rìn níwájú rẹ, láti mọ lè sọnù kúrò níwájú rẹ, àti láti lè mọ jálágbára nínú rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àti láti mọ pọ̀ nífẹ̀ẹ́ rẹ, àti láti mọ borí gbogbo tí ń ṣe ìjẹ ẹ̀tàn àti àrékérekè Sátánì àti ìjọba òkun gbogbo. Ògo ló yẹ ọ́ bàbá, ògo ló yẹ ọ́ ọmọ, ògo ló yẹ ọ́ ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa ọmọ ṣé o, bàbá ọmọ ṣé o, ayérayé gba gbogbo. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó fi ń gbé mi ró, èyí tó fi mú mi pọ̀ ní ọgbọ́n iyè, ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ. Olúwa, mo dúpẹ́ fún ọwọ́ agbára rẹ, ọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tó fi ń gbé mi ró, èyí tó fún mi pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé o, èyí fọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tó fi dì mí mú láti mọ gbé mi ró, láti mọ mú mi tayọ, pàápàá jù láti mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, láti mọ mọ àṣírí òkùnkùn, láti mọ mọ àṣírí àwọn ẹni kàwọn ẹni bí, láti mọ mú kí ohun tí ń ṣe ti òkùnkùn àníkọ́ farasin pa láti jẹ mí níyà. Olúwa ò mọ̀ ṣe o, ológo jùlọ o ṣe, olóore ọ̀fẹ́ o ṣe, ìjìnlẹ̀ ìfẹ́ o ṣe. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga bàbá, ní gbogbo ọ̀nà mo yọ orúkọ ológo ẹlẹ́dàá àtóbi jù. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo bàbá, gba gbogbo ògo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Dáríjì mi, sọ mi di mímọ́, sọ mi di alágbára nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún bàbá. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, sọ mi di mímọ́ nínú rẹ, ṣàánú fún mi, sọ mi di alágbára nínú rẹ. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún Ọlọ́run. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ, ó yá sọ mi di alágbára nínú rẹ, ó yá dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ, sọ mi di alágbára nínú rẹ. Ayérayé, àánú ni mo béèrè fún o, oore ọ̀fẹ́ rẹ ni mo sì béèrè fún pẹ̀lú. Bàbá, ṣàánú fún mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ àtàánú rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ, sọ mi di alágbára nínú rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ó yá nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ yá fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí í ṣe ìrékọjá mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ àṣedédé mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mí di mímọ́ pátápátá nínú rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àìnínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Nínú àánú àti oore ọ̀fẹ́, fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Nínú àánú àti oore ọ̀fẹ́, fẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Àfẹ̀jẹ̀ Jésù sọ mí di alágbára nínú rẹ. Àfẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí í ṣe àṣekọjá àṣedédé àti ìrékọjá ẹ̀ṣẹ̀ mi run pátápátá. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mí di mímọ́. Ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè dúró nínú ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi ní kúrò nínú ìlànà rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi máa rìn níwájú rẹ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, tí kì yóò sọ ohunkóhun kan tí yóò lè mú mi ṣìnà kúrò níwájú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ o, èyí tí èmi ò fi máa rìn níwájú rẹ ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ agbára gbé wọ̀ mí, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí yóò lè mú mi kúrò nínú ìfẹ́ rẹ, àní kúrò níwájú rẹ nígbà kọ̀ọ̀kan. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa, mo nídìí ẹ̀mí mímọ́ àti agbára rẹ o. Olúwa, láti ọ̀dọ̀ àríkò Jésù Kristi, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi máa rìn nínú ìfẹ́ rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí mo fi máa rìn nínú ìlànà rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí mo fi máa rìn níwájú rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí ohunkóhun kò fi lè mú mi kúrò níwájú rẹ nígbà kọ̀ọ̀kan. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi máa kíyèsí ara nínú ìrìn àjò mi gbogbo pẹ̀lú rẹ, láti má lè ṣubú kúrò nínú ìfẹ́ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Èyí tí èmi fi lè máa kíyèsí ara àti gbogbo tí mo bá ń ṣe láti má lè ṣubú kúrò nínú ìfẹ́ àti àṣẹ rẹ àti ìdarí rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ o láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Èyí tí èmi fi lè máa kíyèsí ara àti tí èmi fi lè máa kíyèsí ohun gbogbo tí mo máa ṣe láti má lè kúrò nínú ìfẹ́ rẹ, nínú ìlà, nínú ìta, nínú ìdarí àti ìtọ́ni rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Òun ni mo béèrè fún, Ọlọ́run ayérayé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Àyè tí èmi fi lè máa kíyèsí ara, àyè tí èmi fi lè máa kíyèsí ohun gbogbo tí mo bá ń ṣe, àyè láti má lè kúrò nínú ìfẹ́ rẹ àti láti kúrò nínú àṣẹ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, Bàbá Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ̀ pọ̀ ní ipá àti agbára láti àti ọgbọ́n, ìmọ̀ àti òye láti mọ̀ tẹ̀síwájú nípa rírìn nínú ìfẹ́ rẹ, nínú ìdarí àti ìtọ́ni rẹ àti ìlànà rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti agbára láti mọ̀ rìn nínú ìfẹ́, nínú ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Bàbá, gbé wọ̀ mí. Àní mo nídìí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Olúwa, gbé wọ̀ mí. Èyí tí èmi ò fi lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìfẹ́ rẹ àti agbára rẹ láti mọ̀ tẹ̀síwájú nípa rírìn nínú ìfẹ́ rẹ, nínú ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ, nínú ìlànà rẹ, àní nípa pípa òfin àti àṣẹ àti ìfẹ́ rẹ mọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà? Bàbá, gbé wọ̀ mí lójijì. Àní mo nídìí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ayérayé, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí èmi ò fi lè mọ̀ pọ̀ ní agbára àti ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, àní láti mọ kíyèsí ọ̀nà mi gbogbo, àní láti mọ tẹ̀síwájú nípa rírìn nínú ìfẹ́ rẹ, àní láti mọ jẹ́ agbára nínú rẹ gbogbo ọ̀nà. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè fi gbòǹgbò mi múlẹ̀ ju bó ṣe múlẹ̀ lọ nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ, èyí tí gbòǹgbò mi ó tún fi lè fìdí múlẹ̀, tí ó tún lè lágbára ju bó ṣe lágbára lọ nínú ìgbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ àti nípa rírìn nínú ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, èyí tí ìgbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ, àní tí ó fi lè fi gbòǹgbò, ó fi lè ní gbòǹgbò ju bó ṣe ní gbòǹgbò lọ, èyí tí gbòǹgbò mi ó tún fi lè fìdí múlẹ̀ àti bó ṣe fúnlẹ̀, tí ó tún fi lè lágbára ju bó ṣe lágbára lọ nínú rẹ, àní nínú ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ, nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára dà? Olúwa Bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí ìgbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé mi àti ìrìn àjò mi nínú rẹ, àní ó fi lè ní gbòǹgbò èyí tó fìdí múlẹ̀ ju bó ṣe múlẹ̀ lọ, èyí tí ìrìn àjò mi àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ, àní ó fi lè ní tí gbòǹgbò ló fi lè lágbára ju bó ṣe lágbára lọ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí yóò lè mí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi máa pọ̀ ní ipá àti agbára láti máa borí gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì, láti máa borí gbogbo àwọn ẹlẹ́tàn, láti máa borí gbogbo àwọn tí wọ́n máa ń fi ọ̀rọ̀ òdì láti máa fi múyàn lọ nígbèkùn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi máa borí gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì, àwọn ẹlẹ́tàn. Gbọ́ mi, tó bá kún fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, tó bá kún fún ọgbọ́n àti ìmọ̀ àti òye Ọlọ́run alààyè, kò sí àní-àní tàbí ṣùgbọ́n àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì wọ́n fi ẹ̀kọ́ òdì, àwọn ẹlẹ́tàn wọ́n fi ẹ̀tàn wọn, àwọn onírọ́ wọ́n fi irọ́ wọn, wọ́n fi mú ọ wọnú ìgbèkùn lọ. Nípa agbára Ọlọ́run àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ló ti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti mọ kíyèsí òfin àti àṣẹ Ọlọ́run. Nígbà tí àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì yẹn bá dé, ó rí wípé kí ni, ó lè ṣẹ́gun wọn. Gbogbo yòówù kó wù kí wọ́n lè máa gbé wá fún ọ láti máa fi tàn ọ́, láti fi mú ọ wọnú ìgbèkùn lọ, ó lè máa rí àṣírí wọn, ó sì lè máa borí pé no, eléyìí kì í ṣe titi tèmi. Ẹ̀yin lẹ ní nǹkan yín. Tẹ́ ẹ máa wòlíì, ẹ lè dá wọn lóhùn wípé eléyìí kì í ṣe titi tèmi.
Ìwọ ló ní ẹrù rẹ, máa gbé ẹrù rẹ lọ. Nítorí pé kí ni? Èrò àlàáfíà lọ́lọ́run ní sí mi, kì í ṣe fún tìbí. So káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìgbà karùn-ún la lọ yìí o. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè máa borí àní àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì, àwọn alárekérekè ènìyàn. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì, àwọn alárekérekè ènìyàn, abẹ́ni yòówù kó wù kó jẹ́, n ò fi lè mú mi wọnú ìgbèkùn lọ nípa ọgbọ́n àrékérekè wọn àbí nípa ẹ̀kọ́ òdì wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ooo, èyí tí ẹ̀kọ́ òdì, àwọn alárekérekè, èyí tí wọn ò fi lè dojú kọ mí, àyè tí mo fi lè máa borí wọn ní gbogbo ọ̀nà, èyí tí mo fi lè máa ṣẹ́gun wọn ní gbogbo ọ̀nà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Bàbá, àyè láti máa borí àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì, láti máa borí àwọn alárekérekè ènìyàn, àwọn aṣinú, àwọn afẹ́ ìtàn ìtàn wọnú ìgbèkùn lọ, àwọn abínú sínú ìgbèkùn. Bàbá, iná ẹ̀mí àti agbára láti borí agbé wọ̀ mí. Kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, láti máa borí gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì, láti máa borí àwọn alárekérekè, láti máa borí àwọn ataniwọnú ìgbèkùn lọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Láti wẹ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ èyí tó tayọ. Wá sọ mí di iná àti àrá àti àpáta jìgbòlù nínú rẹ, láti mọ run gbogbo tí ń ṣe àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì run, láti mọ borí wọn ní gbogbo ọ̀nà, láti mọ sọ wọn di ohun àtẹ̀pá, láti di ohun tí àwọn ẹni ibi àní búburú tí wọ́n mọ rí ṣá, tí wọ́n mọ gbúrò rẹ̀ tí wọ́n sì mọ sá wọgbó, tí wọ́n mọ gbúrò rẹ̀ tí wọ́n sì mọ ya wèrè dànù, tí wọ́n mọ gbúrò rẹ̀ tí wọ́n sì mọ di òkú. Gbọ́ mi, o gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run. O gbọ́dọ̀ kún fún ẹ̀mí àti agbára rẹ̀ láti di ẹni tí gbogbo àwọn ẹni bí, àwọn ẹni búburú ni, tí wọ́n bá ti gbúrò rẹ̀, wọ́n mọ̀ di òkú àbí tí wọ́n mọ̀ rí sá tí wọ́n ò ní lè súnmọ́. O gbọ́dọ̀ di alágbára nínú Ọlọ́run, èyí tó jẹ́ wípé nígbà tí gbogbo àwọn ẹni bí ẹni búburú ni, tí wọ́n bá gbúrò rẹ̀, àníṣe èyí tí ó ya wèrè, ó ya wèrè. Bẹ́ẹ̀ ni èyí tí ó bá gbé ìgbésẹ̀ ibi, orí ara rẹ̀ yóò mọ̀ fi ṣe kíni, yóò mọ̀ fi rù. So káwọ́ méjèèjì sókè, ẹlẹ́kẹfà là ń lò yìí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye nínú rẹ̀, èyí tí èmi ò fi jẹ́ àpáta àti iná, àpáta ìdìgbòlù àti iná àti àrá nínú rẹ̀, láti mọ run gbogbo tí ń ṣe àwọn ẹni ìkà, àwọn ẹni ibi, àwọn ẹni búburú nírun, àti ogun àti ègún àti májẹ̀mú ìran run, àti láti mọ sọ wọ́n di òkú pátápátá. Bàbá, iná ẹ̀mí àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí òdìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Bàbá, gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, gbé wọ̀ mí lódìdí, láti pọ̀ ní ọgbọ́n, láti pọ̀ ní ìmọ̀, láti pọ̀ ní òye rẹ̀, láti jẹ́ alágbára àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, láti jẹ́ iná àti àrá ajónirun nínú rẹ̀, èyí tí ń run gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn àti òkùnkùn run, èyí tí ó tẹ́tí mọ́ run gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú gbogbo ìran run, àyè láti mọ́ run gbogbo ọ̀tá àtàwọn ẹni ìkà àtàwọn ẹni ibi àti búburú run, àwọn alárekérekè láti mọ́ run wọn tútú, àyè láti mọ́ sọ wọn jókòó, àyè láti mú kí ẹgbẹ́ gbogbo bí kíbi tá ti gbúrò mi, àní wọ́n mọ̀ di òkú, èyí tí ó ya wèrè ó ya wèrè, èyí tí ó kú ó mọ̀ kú dànù, èyí tí ó mọ̀ mú kí ọmọ jẹ́ iṣẹ́ láti mú kí gbogbo àwọn tí máa ń gbégbé iṣẹ́ ibi, èyí òkú òwú kó jẹ́ nípa mi, àní àwọn kan tí àwọn ọmọ fúnra ara wọn rò. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, láti pọ̀ ní ọgbọ́n, láti pọ̀ ní ìmọ̀, láti pọ̀ ní òye, láti jẹ́ àpáta ìdìgbòlù nínú rẹ̀, àyè láti di iná àti àrá nínú rẹ̀, láti mọ gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn àti ọ̀tá àti ègún àti májẹ̀mú rẹ̀ gbogbo run, àyè láti mọ lọ̀ wọ́n lúlù, àyè láti mọ tẹ̀wọ́n láti pa, láti mú kí gbogbo àwọn oníṣẹ́ ibi, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣera wọn, àyè kí gbogbo ìgbìmọ̀ wọn, àyè àìṣe ìgbìmọ̀ kọ́ mọ jà lórí àwọn gan lórí, àyè kí gbogbo àwọn ẹni ibi ẹni búburú ibi tí wọ́n wà, àyè tí wọ́n ti ń bú ọ̀mẹ́, àyè tí wọ́n ti ń gbé ìgbésẹ̀ kan nípa mi, àyè kí wọ́n mọ di òkú, kí wọ́n sì mọ di ẹni tó rùn rárá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, a lọ nígbà keje. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, ṣé kí ni? Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, láti igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé pátápátá, ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé pátápátá, ó yá, kí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí wá mi rí láti ṣe mí lóore.
Kí gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, kí wọ́n bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi. Kí ohun rere gbogbo àní tí ọkàn mi fẹ́ kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ní. Ìran rere ayọ̀ mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Kí gbogbo ògo yóò sì máa jẹ́ tìwọ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, ní àsìmí àti ní àṣà rẹ̀. Kí n jẹ́ ẹni tí ó máa ní èrè ayọ̀ nígbà gbogbo níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá pátápátá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, àní ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá ayé, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti máa ṣe mí lóore, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti máa ràn mí lọ́wọ́, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí, àní láti máa ṣe mí lóore, láti máa ràn mí lọ́wọ́, láti máa jẹ́ àtìlẹ́yìn fún mi, láti di ògo ńlá, láti di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bo, àní láti di ogun ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí ẹ̀, àní láti jẹ́ ẹni òkè tí ò lè wálé mọ́ láláì, láti mú gbogbo ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, àní láti sọ mi di ẹni tó ń kọ orin ògo, orin ìyìn, orin ọpẹ́ sí Ọlọ́run rẹ̀ nígbà gbogbo, àní ní àìsinmi àti láìsàárẹ̀, orin tuntun, orin ayọ̀. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa, gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti kí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, ohun gbogbo tí wọ́n Ọlọ́run dá pátápátá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, àní kò di ohun tí wọ́n mọ gbárùkù tì mí, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ ṣe mí lóore, láti mọ gbé mi ró, láti mọ gbé mi ga, láti mọ sọ mí di aṣẹ́gun àti alágbára tó dára nínú rẹ̀, láti mọ sọ mí di ẹni òkè pátápátá èyí tí ò lè wálé mọ́ láéláé, láti mọ mú gbogbo rẹ̀ lèmi láti ìmúṣẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo bẹ̀ agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára mo bẹ̀ agbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, fi ara rẹ hàn wí gẹ́gẹ́ bí alágbára. Fi ara rẹ hàn gẹ́gẹ́ bí alágbára nínú ayé mi. Gbogbo tí ń ṣe ayé mi, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Nítorí pé ìwọ ló lògo lórí ayé mi. Fi ara rẹ hàn gẹ́gẹ́ bí alágbára nínú ayé mi, lórí ayé mi. Gbogbo tí ń ṣe ayé mi, kó bẹ̀rẹ̀ sí kíni? Kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, iná ẹ̀mí àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, bàbá, ó yá, fi ara rẹ hàn gẹ́gẹ́ bí alágbára lórí ayé mi. Àní jẹ́rìí agbára rẹ gẹ́gẹ́ bí alágbára, fi ara rẹ hàn gẹ́gẹ́ bí atóbi jùlọ. Ó yá, gbogbo tí ń ṣe ayé mi pátá, ó yá, kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe ayé mi pátá, àní kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, Ọlọ́run ayé rẹ, Ọlọ́run ọ̀gá ògo, àní nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, fi ara rẹ hàn gẹ́gẹ́ bí alágbára, jẹ́rìí agbára rẹ gẹ́gẹ́ bí alágbára. Gbogbo tí ń jẹ́ eré ayé mi, àní gbogbo tí ń ṣe eré ayé mi, gbogbo tí ń ṣètò àti ìpín mi, Olúwa, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, fi ara rẹ hàn gẹ́gẹ́ bí alágbára nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ. Fi ara rẹ hàn gẹ́gẹ́ bí alágbára lórí ayé mi. Gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere, wọ́n bẹ̀rẹ̀ sí ní san fún mi tèlétèlé ní nọ́mbà túláàsì tí èsì nọ́mbà fẹ́, ní nọ́mbà túláàsì tí èsì nọ́mbà fẹ́. Gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere, wọ́n bẹ̀rẹ̀ sí ní san fún mi tèlétèlé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára jùlọ, ẹ̀mí àwọn wòlíì, àní ìwọ ni Ọlọ́run alágbára ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, fi ara rẹ gẹ́gẹ́ bí alágbára, dá mi láre, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ó yá, gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere ayọ̀ mi, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí san fún padà tèlétèlé báyìí nípa agbára rẹ, èyí tó fi ń jẹ́ Ọlọ́run tí ò sọ Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ mọ́, nípa agbára rẹ, èyí tó fi ń jẹ́ alágbára tí ò sọ alágbára kan lẹ́yìn rẹ mọ́. Bàbá, oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ ni mo béèrè fún o. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere, ó yá, àníṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí padà san fún mi bá tèlétèlé. Gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè ohun rere ayọ̀ mi, Olúwa, kí wọ́n bẹ̀rẹ̀ sí san fún mi padà pẹ̀lú èlé sẹ́, àti wọ́n bẹ̀rẹ̀ sí san fún mi padà tèlétèlé nípa agbára rẹ, nípa àṣẹ rẹ. Olúwa Ọlọ́run, jẹ́ agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo ni ẹ̀tọ́ mi bẹ níkàáwọ́ yín? Ẹ̀yin wo ni ìpín mi bẹ níkàáwọ́ yín? Ẹ̀yin wo ni ire ayé mi bẹ níkàáwọ́ yín? Èmi ò dá lábàá, mo paláṣẹ ni, mo gbà padà. Ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo gba ẹ̀tọ́ mi àti ìpín mi padà pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a gbéga.
Tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ya, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀tọ́ mi àti ìpín mi padà. Ẹ dá ògo mi padà fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ooo, gbogbo ní ẹ̀tọ́ mi wà, àní ògo mi, ire ayé mi. Ẹ̀yin gbogbo tí ẹ̀tọ́ àti ìpín mi àti ire ayé mi bẹ níkàáwọ́ yín, ẹ̀yin tí ògo mi àti àṣírí mi bẹ níkàáwọ́ yín, ẹ gbọ́, àní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àní mo pa ní àṣẹ, mi ò dá lábàá o. Bí ilẹ̀ ọjọ́ ìṣẹ́, mo gba gbogbo ẹ̀ padà, mo gba gbogbo ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo ìpín mi padà, mo gba gbogbo oore mi padà, àní kúrò lọ́wọ́ yín, kó ní gbogbo tí ẹ kó pamọ́ sí, ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ó yá, ẹ dá padà fún mi pátápátá. Àní ẹ kó ẹyọ kankan, àní mo gba gbogbo ẹ̀ padà. Ó yá, ẹ dá padà fún mi pátápátá. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní mo tí ń ṣe ìpín àti ire ayé mi, àní mo gbà padà o, àní kúrò lọ́wọ́ gbogbo ẹ̀yin tó wà, àní kúrò níbi gbogbo tí ẹ kó pamọ́ sí, ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè, èyí tí Ọlọ́run gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà, àní ẹ dá padà fún pátá, àní mo gbà padà, ẹ dá padà fún pátá, àní mo gbà padà, ẹ dá padà fún pátá, àpò ẹ̀yọ̀ kan ní orúkọ Jésù Kristi, ẹ dá padà fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀yin olóore aláàánú mi, àṣẹ ni o, kì í ṣàbà, ẹ gbéra sọ. Ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi sáré tètè kàn mí lára, láti dìde fún ìrànlọ́wọ́ mi, láti já, láti ràn mí lọ́wọ́, láti tì mí lẹ́yìn, láti gbogbo rẹ̀ mi wá sí ìmúṣẹ, láti sọ mí di ẹni òkè. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní àyíká yín àti ní onírúurú ọ̀nà yóò jọba ṣẹlẹ̀, èyí tí èyí yóò fi ṣí láti kàn mí lára, kì í ṣe fún ìpalára yín, ṣùgbọ́n láti mú ìfẹ́ Ọlọ́run ṣẹ nínú ayé mi ni mo ṣe ń sọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú àti olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi, àìní láti bí mímọ́ láti Síónì wá, láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mí di ògo ńlá ìjẹ́nìkẹ́ lójoojúmọ́ kọjá pé wọ́n borí, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Ó yí bolẹ̀ wá lórúkọ Jésù Kristi. Ohun ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun yòówù kóhun tó máa ṣẹlẹ̀, èyí tí ìyẹn yóò fi ṣí láti ṣí ìwé ìrántí kàn mí, àìní láti kàn mí lára, láti rántí mi sí rere, láti wá jíṣẹ́ àyàn fún mi. Ọ̀yá, ní orúkọ Jésù, yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àìró ní àyíká ní àgbẹ̀ ẹ̀mí ọmọ tó ti gbé àyíkọ́ láti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, àyíkọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Kì í ṣe fún ìpalára ayé, kì í ṣe fún láti jẹ́, kì í ṣe láti dá yín lọ́rùn, ṣùgbọ́n láti mú ìfẹ́ Ọlọ́run wá sí ìmúṣẹ, àti mú kí ògo àti ìrọ̀jẹ́ tí Ọlọ́run wà láàyè nínú ayé mi nípa gbogbo tí ń ṣe rere mi. Ó ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, àì láti mú kí ògo mi kó buyọ̀, láti sọ mí jẹ́ ní ògo ńlá àti ẹni òkè, èyí tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́, láti sọ mí di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ àdébó yóò borí. Ọ̀yá, ní orúkọ Jésù, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi ṣí ìwé ìrántí kàn mí, tẹ́ fi rántí mi sí rere, àì tẹ́ fi oore àyọkùn mi wá sí wá mi rí, àì láti mọ gbárùkù láti mú rere mi wá sí ìmúṣẹ, láti sọ mí di ògo ńlá, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àì níbi gbogbo yóò jọba ṣe mi ọ̀fẹ́ mọ̀, àì kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí nípa agbára àti àṣẹ, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pèrè ní ayọnilẹ́nu, anilára, afogunjani, gbogbo ẹ̀yin tẹ́ pèrè ní ọ̀tá, ọlọ̀tẹ̀, ìjọba ti kọ́ wípé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ gbé. Bẹ́ẹ̀ náà ni a kọ́ wípé àní gbogbo àwọn tí wọ́n ń dẹ̀tọ́ lọ́jọ́ kìíní àná, ilẹ̀ lanu gbé wọn mì ni. Gbogbo àwọn tí wọ́n sì gbógun ti àwọn ológo àná, wọ́n kú ikú tí ò láàánú, ikú oró ni. Balógun tó sọ wípé ọ̀run ò lè dọ̀pọ̀ lọ́jọ́ kìíní àná, bí ọ̀run tilẹ̀ ṣí, ó àtẹ̀pá látẹ̀pá. Ọ̀yá, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin afogunjani, tẹ́ fogunja ayé mi, tẹ́ fogunja iṣẹ́ mi, tẹ́ fogunja gbogbo tí ń ṣe rere mi látàkókò lọ, ọ̀yá, ẹ di òkú, ẹ di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé láyé mi ò lè jẹ́ ènìyàn, láyé ìrere mi ò lè wá sí ìmúṣẹ, láyé mi ò lè rógòlò, ọ̀yá, ẹ ṣubú lulẹ̀, kẹ́ di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn. Ẹ̀yin tí kú, ẹ kú dànù láìsí àánú, ikú òjijì ya kó jẹjẹ yín báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin tẹ́pẹ́ ẹ̀yin ọ̀tá afogunjà ní ayọ̀lẹ́nu anilára, ó ẹgbọ́n ẹ̀ sáà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni àní asá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní balógun ọjọ́ kìíní àdé ní àkọ́tọ́ sọ wípé ọ̀hún ò lè dọ̀pọ̀ ní Samaria ni, àní ó di àtẹ̀pá ní ìjọ́ kejì yẹn ni. Ó rí alátakòkò yìí lọ, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ pátápátá, gbogbo ẹ̀yin ọ̀tá, ẹ̀yin afogunjà ní anilára ayọ̀ lẹ́nu, ẹ̀yin tẹ́ fogunjà ayé mi, tẹ́ fogunjà iṣẹ́ mi, tẹ́ fogunjà rere mi, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé láyé àdé mi ò.
Lè rógo lọ, àní ìrẹ̀rẹ̀ mi gbogbo ò lè wá sí mi ṣe. Mo sọ látàkókò yìí lọ, bí Olúwa ṣe bẹ tẹ́ bẹ̀rẹ̀ sí bẹ ní orúkọ Jésù Kristi, ẹ̀yẹ ṣubú dànù, àní ẹ di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn, àní ẹ ṣubú dànù, ẹ di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn, àní ẹ ṣubú dànù, ẹ di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ gbogbo pátá, gbogbo ẹ̀yin afogunjà ní ẹ̀yin fún ẹ̀yin yọ lẹ́nu, àní ẹ̀rọ àti ẹ̀fọ́gunjà tẹ̀ fún yọ ayé mi lẹ́nu, tẹ̀ yọ ṣẹ́ mi lẹ́nu, àní tẹ̀ yọ gbogbo rẹ̀ mi lẹ́nu látẹ̀kọ̀, àní ẹ kú dànù, àní ẹ gbẹ dànù, àní ẹ kú dànù, àní ẹ gbẹ dànù. Ẹ̀yin tí wọ́n yà wèrè dànù, ẹ̀yin tí àìsàn ẹ wọnú àìsàn lọ, èyí tí ẹ dènà àrùn káàkiri nínú mẹ́rẹ̀ gbẹ̀rẹ̀ ayé ní orúkọ Jésù, àní ẹ kú dànù, àní ẹ ṣòfò dànù, láì sí àti ẹ̀yin àti gbogbo agbára ayé, láì sí àánú àti òròfẹ́ ẹ̀yà ikú òjì kọ́ jẹ́ ìpín yín báyìí, àníkú tí ọ̀gbẹ́ bẹ́ẹ̀ tí ó gbèsè ya kọ́ jẹ́ tiyín báyìí, ọ̀yà kọ́ ẹ ṣòfò dànù, àníkẹ́ jẹni tí àwòrán mọ́lá ayé bẹ́ẹ̀ ni orúkọ yín padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìwọ ló ní gbogbo ògo, ẹ̀yà mọ́ gba ògo lọ. Ìwọ ló ní gbogbo ògo, mọ́ gba ògo lọ. Ìwọ ló ní gbogbo ìyìn, mọ́ gba ìyìn lọ. Èyí náà mímọ́ àtàgbára rẹ jókòó tó mọ́ fọ́ ju bó ṣe fọ́ láti bọ́ jẹ́ olùdarí àti olùtọ́ni fún wa bó ṣe jẹ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ìwọ ló ní gbogbo ògo, ọ̀yá mọ́ gbọ́ ògo lọ. Ìwọ ló ní gbogbo yìn, ọ̀yá mọ́ gbà yìn lọ. Wàá túbọ̀ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ. Wàá túbọ̀ jẹ́rìí wàhálà ju bó ṣe jẹ́rìí wàhálà yìí lọ. Wàá túbọ̀ fi títóbi rẹ hàn bó ṣe fi títóbi rẹ hàn. Ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, wàá túbọ̀ sọ́ra bó ṣe sọ́ka rẹ lọ. Olúwa ìwàláyé, wàá túbọ̀ fi hàn bó ṣe fi hàn. Wàá túbọ̀ jẹ́ olùtọ́, olùkọ́ àti olùdarí fún wa ju bó ṣe jẹ́ lọ. Àní ẹ̀kan sí àti àwa tí àwa táwọn ẹbí àti tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká túbọ̀ mọ orí ọwọ́ agbára àtọwọ́ ìyanu rẹ nínú ẹ̀kọ́ rẹ, nínú àríyá, nínú àdúrà àti nínú gbogbo tí ẹ̀ nínú ìgbésẹ̀ gbogbo. Ìwọ gan tí kárí á mọ̀ gba gbogbo ògo, á mọ̀ gba gbogbo òyìn ju bó ṣe ń gbà lọ. Jẹ́ kí ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa ó yá kó máa pọ̀ sí lójoojúmọ́, kó máa jẹ́ tuntun lójoojúmọ́, kó máa lé sí lójoojúmọ́, ká sì máa rí ìyanu ẹni ọ̀tun lójoojúmọ́, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tirẹ̀. O ṣé torí pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ. Ọlágbára gíga kí lérò ká gbogbo ayé, lákùsí ibì kan ò lọ́la orúkọ rẹ. Bàbá tó mọ ìhọ́ ọmọ, bàbá mi àtọlọ́run mi, bàbá tí kìí fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré, fún mi nírànwọ́ rẹ. Olùtọ́jú òtítọ́ kí lérò ká gbogbo ayé, lákùsí ibì kan ò lọ́la orúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, láìsí àtúnwé asán kankan, a dá gbogbo ògo yín padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Ìtorí pé ìwọ ti dá wa láre, o ti gbọ́ tí wọ́n ṣe tiwa ní àṣepé nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ ní ìṣẹ́ ọlọ́kà àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, a mọ̀ lóore aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìtorí pé láti àkókò lọ, ẹ̀rí ló kù wá kù, Bàbá títí ayé lámọ̀yàn, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ, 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 ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó sọ̀rọ̀ wa di ìyanu. Bá a sì ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, à ń tẹ̀síwájú togotogo, à ń tẹ̀síwájú tọ́látọ́lá, àní adé ní òkè pátápátá, a kò ní wálé mọ́ láéláé. Ẹnikẹ́ni ò tún ní pàtí yọ wá lẹ́nu mọ́. Ẹnikẹ́ni tó bá tún dìde yọ lẹ́nu fún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀yá ikú tí ò gbẹ̀bẹ̀, tí ò gbẹ̀rọ̀, tí ò lẹ́rọ̀, ọbẹ̀ sì jákò ẹ̀mí wọn dànù, ọbẹ̀ sì jókòó ẹ̀mí wọn dànù, àti àwọn àtàwọn ọbẹ̀ sì run dànù. Kìí ṣàwa nìkan wa, àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, àní ọ̀run bùkún ọ̀run ṣe ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣe pátápátá. Ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ ẹni tí ẹnikẹ́ni kò lè yọ lẹ́nu mọ́. Agbára mọ́ fọwọ́ kan mọ́ yọ lẹ́nu mọ́ ní lára Ọlọ́run gbé wa, oore ọ̀fẹ́ tí bàbá mọ́, ó gbé wọnú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run sì gùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Hallelujah.